Orí òkè kan wà tí agogo ti ń ró tó ń ró. Ǹjẹ́ ta ló ń lu aago lórí òkè yìí? Ẹnìkan ò lè sọ. Ta ló ń lu aago lórí òkè yìí sẹ́ẹ̀? Wọn ò mọ̀, àmọ́ wọ́n láwọn ẹranko tó burú jáì kan ń bẹ ní inú igbó yìí o. Àwọn ẹranko tí sì ń bẹ nínú igbó yìí, wọn a máa pọdẹ jẹ. Hey! Ẹnìkan sì fẹ́ gorí òkè níbi tí agogo ti ń ro kógókógó yìí. Báwo ni yóò ṣe gùn ún? Ẹ farabalẹ̀ dáadáa wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin láti wo ọkùnrin náà tó láyà bí kìnìún láti wá sórí òkè tí àwọn àlùjànnú ti ń lu aago. Wọ́n láwọn màláìkà ní ń lu aago, wọ́n láwọn áńgẹ́lì ní ń lu aago. Èwo ni nínú mẹ́tẹ̀ẹ̀ta? Báwo gan tiẹ̀ lọ̀rọ̀ ṣe rí? Ẹ farabalẹ̀ dáadáa láti máa wo fídíò yìí. Ẹ máa bá wa ká lọ bá ti gun òkè yìí, tá tó gun òkè eléyìí tẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, bí òkè méjèèjì àti èyí tó sẹnu ṣanṣan yìí ti jẹ́ lónìí lónìí lẹ́yìn láǹfààní àti rí wò. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi, ẹ máa bá mi ká lọ.
Àgélú la wà yìí o.
Àgélú.
Àgélú Jerusalem.
Ilé wo la wà yìí, bàbá?
Ilé bàbá wa Akíntóbi Alfred Ajayi Agbọ́jésù Mágbóyìnbó, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo jẹ́ ọ̀kan lára ọmọ bíbí bàbá wa Agbọ́jésù Mágbóyìnbó. Torí Mósè Orímọládé ti sọ ńjọ́ yẹn wípé orúkọ tí ń bẹ ní ara tòun, ó ní èyí tí ń bẹ ní ara ti bàbá, ó ní ó tún ju èyí tí ń bẹ ní ara òun lọ. Nígbà ayé àtijọ́ tí bàbá bá ń lọ báyìí, wọ́n pàdé màlẹ́kà àti màmá mi. Màmá mi sì lè yálé ìyàwó tí wọ́n fẹ́. Tí wọ́n bá pàdé màlẹ́kà lọ́nà, tí wọ́n bá jọ sọ̀rọ̀, tí wọ́n sọ tán, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán, màlẹ́kà yẹn yóò sì paradà. Àwọn bá tún máa lọ tí wọ́n. Sọ̀rọ̀ mi sẹ́rí, bàbá kì í ṣe ènìyàn lásán. Kẹ̀kẹ́ náà tí ó gbé bàbá lọ, tí bá ti ń sọ̀kalẹ̀ bọ̀, vibration kẹ̀kẹ́ yẹn, wọ́n máa ń gbọ́n báyìí, wọ́n máa ń gbọ́n báyìí títí títí títí. Tí kẹ̀kẹ́ yẹn bá ti sọ̀kalẹ̀, wọ́n ṣubú lulẹ̀, wọ́n sì wọnú kẹ̀kẹ́ yẹn. Bọ́dì lẹ́kàn rí, ẹ̀mí ti wọ inú kẹ̀kẹ́ yẹn, ó ti gbé wọn lọ. Wọ́n sì lọ ṣe ìpàdé. Tí wọ́n bá ti parí ìpàdé lọ́hùn tán, sọ̀rọ̀ mi yẹn, wọ́n tún padà wá, bàbá tó dìde. Ìbòrí wọn tí bàbá wé, bàbá bá tú ìbòrí, ó fi lé màmá mi lọ́wọ́. Ó ní wọ́n lọ fi bò mí lára ní ibi tí wọ́n tẹ́ mi sí, tí mo sùn tí mi lè dìde. Ó ní kí wọ́n lọ fi bò mí lára. Ìbòrí yẹn ni wọ́n fi bò mí lára. Nígbà tá a fi rí wákàtí mélòó, mo dìde ńlẹ̀.
Lára bá yá.
Oh my God. Ara bá yá. Mi ì lè gbàgbé eléyìí títí ayé ò fi parẹ́. Mi ì lè gbàgbé.
Ṣé ẹ ti gbọ́ nípa bàbá kan tó kú? Lẹ́yìn ìgbà tó kú tán tí wọ́n fẹ́ sin, àrá ńlá kan sá wàràwà látòkèrè. Sísá tó sá, wọ́n ní nígbà tára sán, ó sì fọ́. Ìjì ńlá jà, gbogbo àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí í sá kíjò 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 kíjò. Bàbá yìí kú lẹ́yìn ọdún 25, 25 years. Nígbà tó dọdún 1990, bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó ti kú, ó padà wá sínú ìlú yìí. Ìlú wo la wà? Ìlú wo la ń sọ? Òkè wo la ń sọ̀rọ̀ nípa ẹ̀? Òkè ọ̀hún ni mo kọjú sí tó ń wò mí tèmi náà ń wò yìí. Abo rẹ̀ ní ń bẹ lọ́ọ̀kan yìí nígbà tí akọ ń bẹ lápá ọ̀tún.
1990, bàbá padà wá sí Àgélú.
Bàbá Akíntóbi Àjàyí padà wá sí Àgélú ní 1990.
1990. Èmi mo sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tí òkìkí sì ti kàn pé wọ́n kú ní ọdún wo?
1964.
Ní 1964.
64.
Wọ́n á padà wá sí Àgélú Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
1990, bàbá tún padà. Ha! Physically mo rí wọn báyìí.
Láì kì í ṣojú àlá.
Láì ojú ayé gidi.
Bàbá jíǹde padà.
Tí wọ́n tún wà. Ha! 1990 tí wọ́n tún wá báyìí, tí a rí wọn báyìí.
Ní ọdún tí wọ́n táwọn èèyàn gbàgbọ́ pé wọ́n kú yẹn, wọ́n ní wọ́n ṣe pósí onígíláàsì fún wọn, wọ́n ṣètò ibi tí wọ́n á sin wọ́n sí, wọ́n á gbé wọ́n gbẹ́lẹ̀. Ń gbòkú dẹ̀dẹ̀ tí wọ́n tì wọ́n bọlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹgẹ́ bí wọ́n a ṣe ń sọ, torí àwa kéré, àwa kéré.
Ẹ̀yin ò sí bẹ́ẹ̀, ok.
So àwa kéré nígbà yẹn. Àti àwọn
Ìgbà tó padà wá yẹn lẹ ti gbọ́njú dáadáa.
Láti gbọ́njú dáadáa. So but àkéré, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá àyè tí àwa akọ̀rí pé àwọn èèyàn sá ìjì ńlá ó ṣe kí ni ó jà, torí secretary wọn, ìyẹn Abẹ́gúndé, ó kọ́ àwọn ewì kan wípé bàbá ó sọ pé ó fẹ́ fún alẹ́ báyìí, ó ló fẹ́ fún alẹ́ bí kí ló Ẹ̀rọ wípé àwa fẹ́ rà mí, give us the sign tẹ pé lóòótọ́ ló wà pẹ̀lú wa, ló fi wálẹ̀, ó yà fẹ́ rí àmì ní ẹ̀kíní ẹ̀kígbà tó délẹ̀ kẹta báyìí ní ìjíjà ní àràsán ó fọ́pọ́ sí.
Bí orin arò.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Ìmọ̀délé ń wò sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ìmọ̀délé ń wò sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó fún mi bàbá lọ.
Ẹ já béèrè àgẹ̀.
Ẹ rà sá, àwọn àlekùn ẹ jọ, Àgélú là ń lọ. Ah, ó dàbẹ̀ ní pé ẹ ṣọ́.
Ẹ já béèrè wájú.
Ẹ bóyá ká béèrè wájú, ẹ ṣe.
Ẹ ṣé.
Ok.
Ẹ má bínú, a wà lórí a wà lẹ́yìn ní and travel ni.
Ẹ ká béèrè
Ẹ kúrò lẹ́fà o. Yes, ẹjọ́ Àgélú là ń lọ. Straight. Okay. Straight. Okay, ẹ ṣé.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo.
Ẹ máa bá wa ká lọ sí orí òkè Àgélú níbi tí àwọn ọmọ ìjọ Kérúbù àti Séráfù, pàápàá jùlọ Agbọ́ Jésù, tí wọ́n ti máa ń péjọpọ̀ fún àdúrà. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yà, gbogbo ẹ̀sìn ni wọ́n fi tó wa létí pé wọ́n máa ń wá sí orí òkè yìí láti wá gbàdúrà. Ẹ máa bá wa ká lọ láti gbọ́ wìnrìnwìnrìn, gbọ́ òkodoro nípa bí Agbọ́ Jésù ti jẹ́ gan-an ní tòótọ́, àti pé lónìí lẹ ó gbọ́ nípa bàbá Agbọ́ Jésù tí ìròyìn kan fi tó wa létí wípé níbàámu pẹ̀lú ìtàn, bàbá òkú, àti pé ojú orórì tẹ̀ ń wò pé wọ́n sin wọ́n sí yẹn, pósí lásán ni wọ́n sin síbẹ̀, wọn ò sin wọ́n o. Àti pé nígbà tó dọdún 1990, bàbá tó ti kú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tí ọ̀pọ̀lọpọ̀ gbà pé ó ti kú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, wọ́n padà wá sílùú Àgélú. Kí ni wọ́n wá ṣe? Ẹ máa fọkàn bá ètò yìí bọ̀ bá a ti ń tẹ̀síwájú pẹ̀lú àwọn bàbá wa tí wọ́n mú wa bọ̀.
Orúkọ rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ. Ẹ̀lẹ́ o, àràbà níbi tí tó ní gbogbo ọlá. Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ọba ògo wọ ilé yìí wá. Ilé wo la wà yìí? Ìlú wo la wà yìí? Kí ni tá à ń ṣe ń bí?
Kí la fẹ́ fojú yín tó lónìí? Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ńlá àǹfààní àti máa wò. Mo wà ń bí pẹ̀lú bàbá àbíyè. Ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Àdúpẹ́, ẹ ṣeun.
Ibo la wà yìí, bàbá?
Ah, Àgélú la wà yìí o.
Àgélú.
Àgélú Jerusalem.
Ilé wo la wà yìí, bàbá?
Ilé bàbá wa Akíntóbi Alfred Ajayi Agbọ́jésù Mágbóyìnbó, ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ bá ń darúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí bàbá wa, bàbá Akíntóbi Alfred Ajayi, bàbá Agbọ́jésù.
Èmi tí mo jókòó yìí, mo jẹ́ ọ̀kan lára ọmọ bíbí bàbá wa Agbọ́jésù Mágbóyìnbó. Ẹni tó jẹ́ aṣíwájú wa kò sí nítòsí ni. Àwọn gan náà wọn ò bá wà pẹ̀lú mi, àbájọ jókòó náà ni. Àwọn ni bàbá aládùúrà wa Samuel Olúṣẹ́gun Àjàyí, ọmọ bíbí Agbọ́jésù Mágbóyìnbó. Àwọn ló jẹ́ ẹni tó jẹ́ aṣíwájú, tó jẹ́ àkọ́bí. Èmi ni mo wá tẹ̀lé wọn, ni mo tẹ̀lé wọn gẹ́gẹ́ bí ọmọ bíbí Agbọ́jésù Mágbóyìnbó. Bí ọ̀rọ̀ ṣe rí. Orúkọ tèmi sì ní Senior Superintendent Apostle Michael Ajayi, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ mí sí Àbíyè. Àbíyè ni gbogbo èèyàn mọ̀ mí sí o. Àbíyè, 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 Àbíyè.
Bàbá Àbíyè.
Bàbá Àbíyè.
Ẹ dákun bàbá, ọmọ ìlú wo ni bàbá Gbọ́jésù, bàbá Alfred Akíntóbi Ajayi? Ìyàwó mélòó ni wọ́n fẹ́ nígbà yìí wọn?
Bàbá wa Alfred Ajayi Akíntóbi Agbọ́jésù Mágbóyìnbó, kábíyèsí rẹ̀ o. Wọ́n jẹ́ ọmọ bíbí Abẹ́òkúta níkìjà. Ọmọ Abẹ́òkúta ni wọ́n níkìjà. So ìyàwó mẹ́sàn-án ni bàbá sì ní.
Ìyàwó mẹ́sàn-án.
Mẹ́sàn-án ni wọ́n ní. Ìyàwó mẹ́sàn-án ni wọ́n ní. So gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún wọn ní oore ọ̀fẹ́ yẹn mọ́.
Nínú àwọn ìyàwó mẹ́sẹ̀sán yẹn, ọmọ bíbí èwo? Ṣé ìyàwó àkọ́kọ́ ni ó bí ẹ̀yin ni, ìyàwó kejì ni, àbí ìyàwó tí wọ́n fẹ́ kẹ́yìn?
Ìyàwó àkọ́kọ́ ló bí èmi o, tó jẹ́ ìyáálé. Òun ló bí èmi tí mo jókòó yìí. Òun ló bí mi. A sì ń pe orúkọ rẹ̀ ní Beatrice Ọ̀túnla Àjàyí. Ọmọ Iléṣà ni wọ́n, ọmọ ọba Iléṣà òun ni wọ́n.
Àrọ́mọláràn.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run. Màmá tó bí èmi ọmọ Iléṣà ni. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá, ẹ jẹ́ ká wá bọ́ sórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ bàbá eléyìí tó di èyí tó lókìkí káàkiri gbogbo àgbáyé, Àgbọ́jésù, ìjọ Kérúbù àti Séráfù. Kí làwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ẹ̀? Báwo ló ṣe bẹ̀rẹ̀?
Tá a bá ka Bíbélì dáadáa, a rí i pé Kérúbù àti Séráfù àwọn náà wà lọ́run. Wọ́n wà lọ́run. Kérúbù pẹ̀lú Séráfù wọ́n ń bẹ lọ́run. Ṣùgbọ́n ńgbà tí Ọlọ́run máa wá gbé Kérúbù àti Séráfù sọ̀kalẹ̀ wá sí òde ayé, Mósè Orímọládé ló fi rán. Mósè Orímọládé tó ń la ṣe.
Tún ṣe.
Òun lOlúwa fi iṣẹ́ yẹn rán sáyé. Nígbà tí Mósè Orímọládé wá, ọmọ kékeré ni Mósè Orímọládé ńgbà yẹn. Nígbà tí Mósè Orímọládé wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa wá rán bàbá wa Agbọ́jésù Mágbóyìnbó. Bàbá wa ò tiẹ̀ tí ì di kíní ńgbà yẹn. Àwọn sì ń ṣòwò, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ. Tí wọ́n bá ti lọ, tí wọ́n bá ti dé, wọ́n lọ́dọ̀ Mósè Orímọládé. Mósè Orímọládé yóò gbàdúrà fún Mósè Orímọládé ó sọ fún wọn pé bàbá yìí, torí bàbá àgbàlagbà ní sí Mósè Orímọládé Túnọláṣe. Ọmọ kékeré sì ni Mósè nígbà yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí Ọlọ́run ti fún bàbá wa Agbọ́jésù láti ìpilẹ̀ṣẹ̀ wá, tí wọ́n bá ti dé ọ̀dọ̀ Mósè Orímọládé Túnọláṣe, wọ́n ṣe kí ni? Wọ́n tún dọ̀bálẹ̀ fún. Ọmọ kékeré sì ni Mósè Orímọládé ń gbà yẹn. Kẹ́ máa wá wo àbá àgbàlagbà 90 years, 90 years, kó sì máa dọ̀bálẹ̀ fún ọmọ bíi 30 years. Ṣe rí i pé ẹ̀mí Ọlọ́run ní bá bàbá yẹn lò tó tún dọ̀bálẹ̀, yóò tún dọ̀bálẹ̀, yóò ha. Ibẹ̀ ni Mósè Orímọládé tí wàá wò títí pé ha, bàbá yìí, orúkọ tí ń bẹ ní ara òun, tí wọ́n kọ sí ara òun, èyí tí ń bẹ ní ara tiẹ̀ yìí, ó tún ju eléyìí tí ń bẹ ní ara ti tòun lọ. Iṣẹ́ ìránṣẹ́ ló sì máa ń ṣe o. Bàbá ò kà á sí. Àwàdà ni bàbá pè wọn ò kà á sí. Ṣùgbọ́n nígbà tí àkókò dé, Ọlọ́run gbé iṣẹ́ rẹ̀ dìde. Ẹ wá wo ibi tí iṣẹ́ yẹn gbòòrò dé nísìn. Ṣàṣà níbi tí wọn ti máa dárúkọ Agbọ́jésù, Agbọ́jésù, Agbọ́jésù. Torí Mósè Orímọládé ti sọ ńjọ́ yẹn wípé orúkọ tí ń bẹ ní ara tòun, ó ní èyí tí ń bẹ ní ara ti bàbá, ó ní ó tún ju èyí tí ń bẹ ní ara òun lọ. Ó ní iṣẹ́ ìránṣẹ́ ni ó ṣe. Ó ní òkìkí rẹ̀ yóò sì kàn káàkiri gbogbo àgbáyé.
So ibi tá a máa ti ń kọ́kọ́ ń gba àdúrà ìdáríjì, so tá a máa kọ́kọ́ ṣèsìn kí a tó lọ sí orókè ní on the 25 ní àárọ̀. Tá a bá fẹ́ gun orókè, ibi la máa dúró Ní olóṣooṣù kan.
Ṣé lóṣooṣù? On the 25 oṣù.
Ní July 24 to 25 la máa ń ṣe orókè Àgélú. 27 la máa sọ̀kalẹ̀. Ṣùgbọ́n tá a bá ń gorókè tí a máa ṣèsìn ní ìsàlẹ̀ níbi tí mo mú yẹn lọ, tí ẹ bá di pé wọ́n fẹ́ máa gòkè bọ̀, ibi la máa kọ́ dúró sí. Tàbí gẹ́gẹ́ bí àṣẹ tí bàbá wa Alfred Ajayi Akíntóbi tó fi lélẹ̀ àfàrà, ibi la máa kọ́ ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí wọ́n Bíbélì sọ fún wa pé ní sàtọ́ ta ni ó gorí òkè Olúwa lọ, tàbí ta dúró do ní iwájú rẹ̀ bí kò ṣẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. So ibi la kọ́kọ́ láti máa bẹ̀bẹ̀ fún ọwọ́ mímọ́ àti àfún láti gun orókè yẹn. So ẹ̀yà.
Agbọ́ Jésù mọ́ gbóyìnbó, báwo lorúkọ yẹn ṣe jẹyọ?
Kì í ṣe pé bàbá ògbóyìnbó o. He was a teacher. Sọ̀rọ̀ mi yẹn sìn tó ń teach. Wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ní reluwé, wọ́n tó teach. Tí bàbá bá sọ òyìnbó báyìí, ẹ̀yin gan ẹ rò pé àwọn òyìnbó ní sọ tí wọ́n máa sọ ìbọn, ee bàbá yìí, ẹ nímọ̀ yìí pé Yorùbá ni wọ́n tí ń bá ń sọ òyìnbó yẹn, bàbá gbọ́ Jésù. Wọ́n ti ṣe rélùwé, wọ́n ti ṣe káàkiri káàkiri. Sọ̀rọ̀ mi yẹn sí. Débi iṣẹ́ rélùwé tí wọ́n ń ṣe lọ́rọ̀ ti jáde. Àwọn ọ̀gá wọn wá béèrè nígbà tí ẹ̀mí yẹn dé, tí agbára yẹn dé, àwọn ọ̀gá wọn pé, "Ah, bàbá yìí, ṣó o ní ṣiṣẹ́ rẹ mọ́ ni?" Wọ́n ní, "No, no, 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 tí Jésù lòun gbọ́ báyìí o, òun ò gbọ́ tẹ̀yìn òyìnbó yìí mọ́ o. A gbọ́ ti Jésù, má gbọ́ òyìnbó." Òun ò gbọ́ tòyìnbó mọ́ o, torí wọ́n ń ṣe cook fún àwọn òyìnbó yẹn ní reluwé ní táìmù yẹn. Àwọn òyìnbó yẹn ni wọ́n á sọ fún bàbá yìí pé, "Ah, bàbá yìí, we want food, we want ṣe kíni kan." Ti Jésù lòun gbọ́ báyìí, òun ò gbọ́ ti tẹ̀yìn òyìnbó mọ́ o. Bó ṣe jẹyọ ni.
Nígbà ayé bàbá, irú èèyàn wo ni bàbá Agbọ́jésù jẹ́? Bàbá Akíntóbi Àjàyí, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Nígbà ayé bàbá, dáríjì wá Ọlọ́run, a lè sọ wípé màlẹ́kà kọ́, a lè sọ wípé màlẹ́kà ni, torí pé bàbá ó jẹ́ ènìyàn takuntakun.
Nígbà ayé àtijọ́ tí bàbá bá ń lọ báyìí, wọ́n pàdé màlẹ́kà àti màmá mi. Màmá mi sì lè yálé ìyàwó tí wọ́n fẹ́. Tí wọ́n bá pàdé màlẹ́kà lọ́nà, tí wọ́n bá jọ sọ̀rọ̀, tí wọ́n sọ tán, tí wọ́n ṣe gbogbo ẹ̀ tán, màlẹ́kà yẹn yóò sì paradà. Àwọn bá tún máa lọ tí wọ́n. Sọ̀rọ̀ mi sẹ́rí, bàbá kì í ṣe ènìyàn lásán.
Bàbá kì í ṣe èèyàn lásán.
Kì í ṣe èèyàn lásán. Now, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ní àsìkò kan nígbà ayé àtijọ́, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ní ìtàn, wọ́n ní tí ẹ̀mí yẹn bá bà lé bàbá, tí bàbá bá tọ́gbọ̀n báyìí bíi kí ẹ̀mí máa lò yẹn yẹn, wọ́n ní bàbá bá ṣubú lulẹ̀. Tí bàbá bá ti ṣubú lulẹ̀ báyìí, bàbá ti lọ nìyẹn, ó ti lọ. Ó dìgbà tí wọ́n bá parí iṣẹ́ lọ́hùn tán kí bàbá tó tún sọjí, kó tó tún dìde.
Nígbà ṣubú rẹ̀, wọ́n lọ ń ṣe mítìn bí kan ni.
Ah, bàbá ti lọ.
Ọ̀nà wọn ti jìn.
Àwọn tí wọ́n lọ bá ṣe ìpàdé lọ́run, wọ́n ti lọ. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní kẹ̀kẹ́ náà tí ó gbé bàbá lọ, tí bá ti ń sọ̀kalẹ̀ bọ̀, vibration kẹ̀kẹ́ yẹn, wọ́n ló máa ń gbọ̀n báyìí, wọ́n máa ń gbọ̀n báyìí títí títí títí. Tí kẹ̀kẹ́ yẹn bá ti sọ̀kalẹ̀, wọ́n ó ṣubú lulẹ̀, wọ́n sì wọnú kẹ̀kẹ́ yẹn. Ẹ bọ́dì lẹ́kàn rí, ẹ̀mí ti wọ inú kẹ̀kẹ́ yẹn, ó ti gbé wọn lọ. Wọ́n sì lọ ṣe ìpàdé. Tí wọ́n bá ti parí ìpàdé lọ́hùn tán, sọ̀rọ̀ mi yẹn, wọ́n tó padà wá, bàbá tó dìde. Bàbá ìyẹn ni a fi ń sọ wípé bàbá yìí, àkàndá èèyàn ni, kì í ṣe èèyàn lásán. Àkàndá ènìyàn òun ni bàbá.
Nígbà tí bàbá wà láyé, ẹ láǹfààní àti gbọ́njúmọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Irú bàbá wo ni wọ́n jẹ́ sí yín nígbà náà? Báwo ni wọ́n ṣe ń ṣe sẹ́yìn tẹ́jọ́ mọ́ wọn? Ṣé wọ́n tiẹ̀ máa ń ráyè ṣe nítorí bàbá gbogbo ayé ni wọ́n o?
Bàbá gbogbo ayé ni o. Bàbá gbogbo ayé ni wọ́n o.
Ṣùgbọ́n àwọn ìrírí wo lẹ lè rántí pẹ̀lú wọn nínú àjọṣepọ̀ yín, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àti bàbá?
Sẹ́rí, bàbá gbogbo ayé ni wọ́n. One. Nǹkan tí mo rántí lọ́wọ́lọ́wọ́ ń sìn, màmá tèmi lè yá lé bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́.
Bẹ́ẹ̀.
Ó wá di ọdún kan, ara mi ò yá. Ìgbóná yẹn, ìgbóná.
Wọ́n ń pè measles àbí?
Measles tí ó yọ lára èèyàn báyìí kódó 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 kódó. Tó bá jẹ́ pé oòrùn ti ta nǹkan kan ni, ẹ rí àmì rẹ̀ ní gbogbo ara mi. Ó yọ mí lẹ́nu dáadáa, ó sì yọ àwọn ọmọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òun ló ti gbabẹ̀ lọ o. Ṣùgbọ́n èmi ò gbabẹ̀ lọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So kí ni ẹ wá sùn lára mi tó ti lé kóńdó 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 ìgbóná yẹn? Ah, oh my God. Màmá mi wá sọ fún bàbá yìí pé, ọmọ rẹ yìí, báwo la ti wá fẹ́ ṣe o? Ìgbóná yìí ní tún yọ lẹ́nu yìí ó nǹkan kan mọ́. Ìbòrí wọn tí bàbá wé, bàbá bá tú ìbòrí, ó fi lé màmá mi lọ́wọ́. Ó ní wọ́n lọ fi bò mí lára ní ibi tí wọ́n tẹ́ mi sí, tí mo sùn tí mi lè dìde. Ó ní kí wọ́n lọ fi bò mí lára. Ìbòrí yẹn ni wọ́n fi bò mí lára. Nígbà tá a fi rí wákàtí mélòó, mo dìde ńlẹ̀.
Lára bá yá.
Ah, oh my God. Ara bá yá. Mi ì lè gbàgbé eléyìí títí ayé ò fi parẹ́. Mi ì lè gbàgbé. Ìbòrí yẹn ni bàbá tú ìbòrí wọn. Ẹ mọ ohun tí wọ́n ń pè ní ìbòrí. Ìbòrí tí wọ́n mọ̀ hán. Bàbá sì tú ìbòrí, ó sì fi lé màmá mi lọ́wọ́. Níbi tí wọ́n tẹ́ mi sí tí mo sùn báyìí, wọ́n ní kí wọ́n lọ fi bò mí lára. Ìbòrí yẹn ni wọ́n fi bò mí lára. Nígbà tá a fi rí wákàtí mélòó, mo dìde ńlẹ̀. Ara bá yá. Àṣẹ ni.
Iṣẹ́ ìyanu ló bá ṣẹlẹ̀.
Iṣẹ́ ìyanu Ó ṣẹlẹ̀ o.
Nígbà tí bàbá ń ṣe iṣẹ́ pẹ̀lú reluwé, ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, ṣiṣẹ́ pẹ̀lú òyìnbó, nígbà náà wọn ò gbé ní Àgèlú, àbágbèlú ni wọ́n ń gbé.
Wọn ò gbé lágẹ̀.
Báwo ni ìrìn àjò tàgélú ṣe jẹ́?
Ìrìn àjò Àgélú, Olúwa ló ṣe é.
Ṣé ẹ lè rántí ọdún tí wọ́n wá?
Nígbà wọ́n wà ní tí wọ́n wà lọ́dọ̀ Mósè Mọ́ládé. Ìgbà yẹn ni Mósè ti sọ fún wọn pé wọ́n lọ ibì kan, ibẹ̀ ni wọ́n lọ tẹ̀dó sí. Bàbá gan mọ̀ bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀ bí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, ó ní tó direct bàbá, tó direct wọn wá sí Àgélú. Wọn ò mọ Àgélú rí, wọn ò mọ nǹkan kan rí. Orí òkè yìí ní jẹ́ orí òkè Àgélú, Agólú.
Ṣé orí òkè Àgélú náà ni wọ́n ń pè kí bàbá tó wá, àbí ńgbà tí bàbá débì ló di Àgélú?
Orí òkè Àgélú, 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 Àgélú òní takọ́tabo ni.
Ni wọ́n ti ń pè kó tó di pé bàbá wá bí.
Orí òkè abo ni. Akọ́ wà ń bí kíní bẹ́ẹ̀, tá a bá wà ń bí tọ́ga díẹ̀ tàbí a máa rí akọ rẹ̀ ń bẹ̀. Orí òkè abo ni. So kó tó di pé Ọlọ́run wá rán bàbá wá síbí, kó fi wá tẹ̀dó sí ibi.
Orókè akọ nìyẹn, akọ nìyẹn, ṣẹ́ ti rí? Ẹ ti rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó nìyẹn akọ.
Àwọn igi wà yẹn.
Ẹ akọ, orókè akọ Àgélú ò nìyẹn, akọ ni.
Akọ Àgélú.
Abo lélẹ̀.
Abo Àgélú rẹ̀. Orí òkè yìí ni agogo ti máa ń ró kógó kógó. Wọ́n ní aago ń lù lórí òkè yẹn, pé aago kan máa ń lù lórí òkè yẹn, kí báwo ni yẹn
Bá a ṣe gbọ́ nìyẹn o, èmi ò sí ń gbà yẹn, wọn èbí àwa o, wọn èbí wa o. Láyé àtijọ́ tijọ́ wọ́n ní aago máa ń lù, bá a ṣe ń gbọ́ nìyẹn. Wọ́n ní gbogbo wákàtí àdúrà á máa gbọ́ gbọ̀ngàn gbọ̀ngàn lórí òkè yẹn. Bí wọ́n ṣe sọ tí àwa gbọ́ nìyẹn, àwa ò tí ì dáyé ńgbà yẹn. Hàn pé ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́. Bàbá dé Àgélú bíi 1933, níbo làwa wà? Àwa ò tí ì dáyé, a sì wà ní ọ̀dọ̀ bàbá lọ́hùn. 1933 ni bàbá dé bí.
Tó mọ̀ pé bíi ni wọn bàbá bí yín sí.
Ibí náà ni o, ibí ni.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ fún àwọn àlàyé yín. Kí làwọn nǹkan mọ́ni gbàgbé tẹ́ ò lè gbàgbé tí ó sì yẹ káwọn èèyàn ó dì mú ní Agbọ́ Jésù nípa bàbá?
Ṣe rí nípa bàbá wa Akíntóbi Agbọ́jésù Mágbóyìnbó, àwọn nǹkan tí mi ò lè gbàgbé láéláé, a gbọ́ nínú ìtàn wípé bàbá Agbọ́jésù kì í ṣe èèyàn. Lóòótọ́ a bí ní ènìyàn. Sọ pé Jésù Kristi gan a bí èèyàn kọ́ Jésù, ṣùgbọ́n a bí láti ara ènìyàn wá. Tá a bá bí bẹ́ẹ̀ kò lè bá wa gbé ní ilé ayé. Sọ̀rọ̀ mi yé yín sìn.
Àgbọ́yé.
Bẹ́ẹ̀ náà ni bàbá Agbọ́jésù. Nígbà tá a bí bàbá tán, tí bàbá dé bí, bàbá tún lọ bá wọn ṣèpàdé lọ́run. Ẹ tún rí, tẹ bá tún rí ẹlòmíì ẹ bí, tí ó bá tó ọjọ́ tí wọ́n lọ bí ìpàdé, kíní yẹn ó mú wọn, tí kíní yẹn bá ti mú wọn bí kí ẹ̀mí bà lé yẹn yẹn, tó bá ti mú wọn báyìí, tó bá ti mú wọn báyìí, bàbá ó sì ṣubú lulẹ̀. Tó bá ti ṣubú lulẹ̀ báyìí ń sìn, ẹ sáfi wọn lẹ̀ o, ibẹ̀ yẹn ni wọ́n wà o. Bàbá ti ṣe kíni, bàbá ti lọ. Ohun tó jẹ́ àmọ̀ òun ni àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn wọn, tó jẹ́ àgbààgbà nínú àwọn ọmọ ẹ̀yìn wọn, ni wọ́n wá pe bàbá. Nígbà tí wọ́n padà dé, wọ́n wá pe bàbá pé, bàbá, nǹkan tí ń ṣe yín yìí ó ní ìdí àmójútó. Bàbá ní kí ni ń ṣe òun? Wọ́n ní tí ń ṣe yín tó jẹ́ pé tó bá ti yá, ẹ máa gbọ̀n báyìí, ẹ máa gbọ̀n báyìí, ẹ máa gbọ̀n báyìí, ẹ máa gbọ̀n báyìí, ẹ sì ṣubú lulẹ̀. Tẹ́ bá ti ṣubú lulẹ̀, ó tún dìgbà tí kinní yẹn bá kúò lára yín Kó tó di wípé ẹ dìde ńlẹ̀. Àwọn ò wá mọ irú àìsàn tí ń yọ yín lẹ́nu o. Bóyá ìdílé yín ní àìsàn yìí tí ń yọ yín lẹ́nu ni o, bóyá kinní kan ni o, àwọn ò mọ̀ o. Ṣé wárápá là á pè léyìí ni? Àbí òwú òru? Àbẹ́mi náà láwàá sọ pé ó wá bà lẹ́yìn tí ń ṣe yín bẹ́ẹ̀. Àwọn ọmọ tó bá ti gbọ̀n yín, tó gbọ̀n yín, tó gbọ̀n yín báyìí, ẹ sì ṣubú lulẹ̀. Ó dìgbà tí kinní yẹn bá tún kúrò lára yín kẹ́ tó dìde ńlẹ̀. Bàbá wa rẹ́rìn. Bàbá ní ẹ̀yin ọ̀bọ mélòó lọ̀bọ yín? Bí bàbá dẹ̀ ṣe máa ń dápara nígbà ayé wọn ni. Ọ̀bọ mélòó lọ̀bọ yín? Ọ̀bọ lọ́bọ, ọ̀bọ lágídò. Ẹ́n? Ọ̀bọ ni gbogbo yín. Gbogbo wọn ní kábíyèsí sà, kábíyèsí o. Àwọn náà ti gbà bẹ́ẹ̀, ọ̀bọ làwọn, ọ̀bọ làwọn. Bàbá wa sọ fún wọn pé kì í ṣe àìsàn ló ń yọ àwọn lẹ́nu. Sọ̀rọ̀ mi yé, wọ́n ní kì í ṣe àìsàn. Wọ́n ní ó ní ìgbà tí àwọn máa ń bá wọn ṣe ìpàdé ní ọ̀run lọ́hùn. Wọ́n ní kẹ̀kẹ́ iná tí ó gbé àwọn lọ sí ọ̀run lọ́hùn níbi tí àwọn ti fẹ́ ṣe ìpàdé. Tí kẹ̀kẹ́ yẹn bá ti ń bọ̀, vibration kẹ̀kẹ́ yẹn ló máa ń gbọ̀n báyìí, ló máa ń gbọ̀n títí tí kẹ̀kẹ́ yẹn ó fi sọ̀kalẹ̀. Tí kẹ̀kẹ́ yẹn bá wá sọ̀kalẹ̀, táwọn bá wọ inú kẹ̀kẹ́ yẹn làwọn máa ń ṣubú lulẹ̀ yẹn. Àwọn ti wọnú kẹ̀kẹ́ yẹn already. Kẹ̀kẹ́ yẹn ó sì take off, yóò gbé àwọn lọ síbi ìpàdé. Bọ́dì àwọn ló wà ńlẹ̀ẹ́lẹ̀ tá à ń wò, àwọn ti lọ ibi ìpàdé lọ. Wọ́n wàá rán àwọn màlẹ́kà, màlẹ́kà alágbára tí wọ́n surround bọ́dì yẹn. Nǹkan kan ò gbọ́dọ̀ touch bọ́dì yẹn títí tí wọ́n fi parí ìpàdé. Sọ̀rọ̀ mi yẹn sìn.
Àgbọ́yé.
Nígbà tí wọ́n wá sọ bẹ́ẹ̀ ní gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọn àgbààgbà, gbogbo wọn wá dọ̀bálẹ̀, wọn ní kábíyèsí o, àwọn ò mọ̀ pé bẹ́ẹ̀ ni o. Àwọn rò pé bóyá àìsàn kan ní yọ ilẹ̀ nù. Àwọn rò bẹ́ẹ̀ ni o. Àwọn mọ̀ pé bọ́rọ̀ ṣe rí ni o. Bó ti ṣe rí nìyẹn. Bàbá ẹ̀ ṣèyàn lásán. Bí bó ṣe wà lọ́dọ̀ wa ń bí, wọ́n tún jọ ń ṣèpàdé ní ọ̀run lọ. So bó ṣe rí nìyẹn. Ẹ bèrè.
Lẹ́yìn ìgbà tó ṣe tí bàbá dàgbà, bàbá rí bí àgbà rè, níbo ni wọ́n kú sí? Ṣé níbo ni wọ́n sin wọ́n sí? Báwo ni wọ́n ṣe sin wọ́n?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lóòótọ́ Àgélú bí la sin wọ́n sí. Ibi tá a dẹ̀ sin wọ́n sí, ó wà ní ìsàlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n bàbá ti fẹ́ kan sọ wípé òun ò ní wọnú ilẹ̀ sùn. Ó lóun ò ní wọ inú ilẹ̀ sùn. 1964, mo wà ní Ìbàdàn, 1964, torí Ìbàdàn lèmi ń gbé ní Jájọ Fájìrì Church nìbàdàn, ibẹ̀ lèmi ń gbé. Now, àsìkò tí, oh my God, àsìkò tí bàbá máa lọ, tí bàbá wa máa lọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé màmá tèmi ni ìyáálé gbogbo ìyàwó tí wọ́n fẹ́.
Ẹ wí bẹ́ẹ̀.
Bàbá wa sọ fún màmá mi wípé ìyá àbíyè, sọ fún gbogbo àwọn ìyàwó rẹ̀ tó kù, kó ń kálukú wọn máa yan gàárì lẹ̀. Ẹ máa ṣe gàárì lẹ̀ tó pọ̀. Òun fẹ́ lọ ìrìn àjò, ìrìn àjò tóun ó dẹ̀ lọ, nígbà tóun ó bá fi padà wá, òun ó kó èrò wá, ọ̀pọ̀lọpọ̀ èrò. Kò yé màmá. Àṣé èrò tí wọ́n kó wá ni pé nígbà wọ́n bá dé, tí bàbá bá lọ, àwọn èrò ó ya bo Àgélú wípé, "Hey, bàbá kú, bàbá kú, bàbá kú, bàbá kú. Ẹ máa ṣe gàárì lẹ̀ o." Wọ́n kàn pòwe bẹ́ẹ̀ fún màmá tèmi sì ni ìyáálé.
Àgélú yìí sì ni màmá wà ńgbà yẹn.
Àgélú ni, ṣe bí ilé wa náà ni, yàrá màmá náà ni. Níbẹ̀ lèmi wà, ń kúrò ńbẹ̀. Láti ìgbà yẹn ń kúrò ńbẹ̀. Ibí náà la wà. So, nígbà tó yá, tí bàbá máa dé, wọ́n gbé bàbá dé ni. Wọ́n gbé, èmi dẹ̀ wà n'Ìbàdàn. Ìbàdàn ni kíní yẹn ti ṣẹlẹ̀. Nígbà wọ́n ti rìnrìn àjò lọ, rìnrìn àjò lọ, rìnrìn àjò, Ìbàdàn ni wọ́n wá parí ẹ̀ sí lọ́dọ̀ Ìbàdàn. Apostle Ìbàdàn ní Jájọ Fájìrì Church nìbàdàn.
Ó dẹ̀ wà ń bẹ̀. Ha, nígbà ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀ lánàá, ha, bàbá sáré lọ bá bàbá wa kan, ó sì jẹ́ bàbá àjọ Apostle MD Omiṣore. Òun dẹ̀ ń lo káà kan gbà yẹn, ó ń ṣiṣẹ́ lẹ́yìn Rédíò Nàìjíríà, ilé gogoro tó wà lẹ́yìn Rédíò Nàìjíríà nìbàdàn, òun ni mánéjà bẹ̀. Bàbá lọ bá òun, ló wá fi káà rẹ̀ gbé bàbá wá sí Àgèlú ìjọ yẹn. Omiṣore ní jẹ́, MD Omiṣore. Òun ló wá gbé bàbá wá sí Àgèlú. Bá ṣe bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ nìyẹn. Ìbàdàn ni bàbá àbá ti lọ, torí bàbá ti sọ pé òun ò ní wọnú ilẹ̀ sùn. Ìbàdàn tí bàbá àbá ti lọ, ọpẹ́lọpẹ́ Ọbàdàn, Ọbàdàn ló rá wọn mú lẹ́sẹ̀ pé, ah, bàbá, èèwọ̀, ọ gbọ́dọ̀ lọ, ọwọ́ ọ̀rọ̀lẹ́, ọwọ́ ọ̀rọ̀lẹ́ ló sì jẹ́.
Bàbá òkú tán fi gbé wọn dé Àgélú.
Ń bọ̀.
Ok.
So bàbá dẹ̀ sí ra wọn mú báyìí pé bàbá, èèwọ̀, èèwọ̀, ẹ gbọ́dọ̀ lọ, ẹ gbọ́dọ̀ lọ. Tó bí ṣe báyìí lọ lọ́dọ̀ òun, ó ti kó òun sí jọ̀gbọ̀n o, torí ó ti mọ̀ wípé òun ṣe Yorùbá bẹ́ńdẹ̀ òun lòun. Òun ló sì gba ìjọgbẹ̀yìn ní ẹ̀yìn bàbá Gbọ́jésù. Ó wá ń sọ fún bàbá wípé òótọ́ ọ̀rọ̀ tóun máa ń bá wọn sọ ní Òkè Ògùn, gbogbo ẹ̀ka Gbọ́jésù, òun máa ń bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀, torí òótọ́ tóun ń bá wọn sọ, wọ́n kórìíra òun. Tó bẹ́ẹ̀ ṣe báyìí tó lọ ní ọ̀dọ̀ òun, ó ti kó sí wàhálà. Wọ́n máa sọ wípé ó yá, lọ wá bàbá wọn wá, ọ̀dọ̀ rẹ la gbọ́ pé bàbá dígbẹ̀yìn, níbo ni bàbá wà? Lọ wá bàbá wá fáwọn. Wọ́n sì bẹ̀rẹ̀ ogun pẹ̀lú òun ni. Bẹ́ẹ̀ ṣe báyìí lọ o, bí bàbá tí ò ṣe lọ mọ́tò sọ̀kalẹ̀ ní ẹsẹ̀ bàbá ti tán lẹ̀. Wọ́n rá bàbá mú ni pé dákun, dákun, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ. Òun ni wọ́n fi wá pé MD Omiṣore, bàbá àjọ wa sì ní ní ayé ìgbà yẹn, ó sì jẹ́ managing director ní iléeṣẹ́ kan ní Rédíò Nàìjíríà, iléeṣẹ́ gogoro tó wà lẹ́yìn Rédíò Nàìjíríà nìbàdàn. Bàbá yẹn ni managing director wọn. Ó sì ń lo káà kan gbà yẹn. Òun ló wá fi káà rẹ̀ gbé bàbá wa sí Àgèlú, kó tó wá di pé àwa gbé bàbá lọ síbẹ̀ yẹn kí bàbá tó, bàbá òkúkú àrí bàbá mọ́ gẹ́gẹ́ bó ṣe sọ, àkúkú rí mọ́ ọ̀nà náà ni.
So níbí àwọn kan máa ṣe síbí, ṣùgbọ́n àní ìjókè pátápátá tó láì jẹ́ pé ó di ọdún Àgélú, bàbá aládùúrà ló máa kọ́kọ́ gun òkè yẹn. Nígbà tá a ṣe tó, ló máa kọ́kọ́ lọ sókè. Lẹ́yìn yẹn, tí ọdún Yorùbá, tí oṣù Yorùbá ti pè, a gbọ́dọ̀ gun orókè láàyè. So ibí ni torókè bá ti kún, àwọn kan máa ṣe síbí tó máa ṣe program. Ó dàbí kí ló ń kí la máa pè náà, conference àbí kí ló kẹ ẹ kí ló kọ tó àwọn òdìdí máa ṣe retreat. So àwọn kan á dúró dùn.
Ọ̀pọ̀ àwọn èèyàn kan ń sọ pé bàbá Alfred Akíntóbi Àjàyí kò kú, ńṣe ni wọ́n sùn, àti pé sísùn tí wọ́n sùn pàápàá kì í ṣe pé wọ́n lọ, nítorí pé ẹ̀mí wọn ṣì ń bẹ síbẹ̀. Ṣé lóòótọ́ lèyí?
Òtítọ́ ni o, bàbá òkú o, bàbá sì ń bẹ o síbẹ̀síbẹ̀. Bàbá ti sọ fún wa yìí pé òun ọlọ́mọ kan, wípé òun máa máa wá. 1990 bàbá padà wá sí Àgèlú.
Bàbá Akíntóbi Àjàyí padà wá sí Àgèlú ní 1990.
1990 bí mo sọ bẹ́ẹ̀ fún.
Lẹ́yìn tí òkìkí sì ti kàn pé wọ́n kú ní ọdún wo?
1964.
Ní 1964.
64.
Wọ́n á padà wá sí Àgèlú Báwo ni ẹ ṣe ṣẹlẹ̀?
1990 bàbá tún padà. Ha! Èmi ò sí lágèlú ńgbà yẹn, wọ́n ránṣẹ́, Ìbàdàn mo wà, wọ́n ránṣẹ́ wá pè mí nìbàdàn ni.
Pé kẹ́ ẹ máa bọ̀ lágèlú.
Kí n máa bọ̀, pé bàbá lòun fẹ́ rí gbogbo àwọn ọmọ òun. Ah! Mo ní ṣe nǹkan ò ṣe ọmọ tí wọ́n rán wá ní o, ọmọ yẹn náà ti dolóògbé ní ìsìn o. Mo ní ṣe nǹkan ò máa ṣe wọ́n ọmọ yìí.
Èmi sì ń ṣiṣẹ́ ní UI ńgbà yẹn, University of Ibadan. Ibẹ̀ lèmi ti ń ṣiṣẹ́ ní Faculty of Art, ibẹ̀ lèmi ti ń ṣiṣẹ́.
Olùkọ́ ni yín ni àbí?
Olùkọ́ kọ́ o, mo ń ṣiṣẹ́ kínní, secretarial staff ni mí. So nígbà ọmọ yìí wá dé, mo ní ní Àgélú, wọn ní ká wá lágélú, ṣé nǹkan wọn máa ṣe ọ? Bàbá tó ti papòdà Látó ti sùn láti 1964, ó wá ní ó tún ní òun fẹ́ rí mi ní Àgélú ní àsìkò yìí, ní 1990.
Ti sùn. 1990.
Yóò tún fa from 64 to 1990. Ah, mo ní nǹkan kan mú ìwọ ọmọ yìí o, kó wájú mi sá. Ó ní lóòótọ́ mà ní o. Ó ní kódà, ó ní tóun bẹ́ẹ̀ ti kú ò lọ́dọ̀ mi báyìí, ó lóun tó ń lọ Èkó nìyẹn, lọ́dọ̀ àwọn àbúrò mi gbogbo tó kù ní Èkó. Ah.
Ìgbà yẹn fóònù tí kì í ṣe lásìkò yìí.
Fóònù kẹ̀kọ́ ṣerú àsìkò yìí tá a máa fóònù síra wa gbé.
Ìbàjẹ́ ó rọrùn.
Ìbàjẹ́ ó rọrùn. Ọmọ ẹ̀ ni wọ́n wá rán káàkiri. Ọ̀tọ̀ ní tí wọ́n rán pé kó lọ Ìbàdàn, kó lọ Èkó. Ọ̀tọ̀ ní tí wọ́n rán pé kó lọ Ọ̀yọ́, kó lọ kinní kan.
Láti lọ pa àwọn bàbá wa.
Láti lọ pé ẹ ṣeun, bí wọ́n ṣe rán yẹn káàkiri káàkiri ni. Tó bá jẹ́ ayé fóònù sẹ̀mọ́, á máa fi fóònù pera wa. Fóònù ṣe kí ni báyìí gbà yẹn.
Ojú ẹsẹ̀ rẹ pé ẹ bá ń gbé fóònù fún bàbá.
So nígbà tí ó sì sí ayé fóònù ńgbà yẹn, so bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn.
Nígbà tẹ́ wá dé láti Ìbàdàn sí Àgélú ńkọ́, ṣe ẹ bá bàbá ní 1990?
Ha! Ilé kílẹ̀ tí ń pè bàbá Abọ́dúnrìn nílé ìsàlẹ̀ ńbẹ̀ yẹn, ńbẹ̀ ni bàbá Abọ́dúnrìn ló dẹ̀ wà lórí oyè bàbá Aládùúrà nígbà yẹn. Wọ́n wá fi wọ́n sí inú yàrá kan níbi ilé wọn tí wọ́n kọ́ ńbẹ̀ yẹn. Bí mo ṣe dé báyìí, mo bá àwọn èrò rẹpẹtẹ láwọn tí wọ́n ti ti ìlú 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 gbogbo wa. Nígbà mo tiẹ̀ ti kọ́kọ́ wọ̀ ẹnu odi Àgélú ni mo rí mọ́tò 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 mọ́tò. Ah, àbóòtọ́ ni kíní ni àbí báwo ni lélẹ́yìí? Wọ́n bá ní sáà kálọ̀, bá kálọ̀. Nígbà mo débi tí wọ́n fi wọ́n sí, mo bá bàbá lóòótọ́ wọ̀ tí mo dọ̀bálẹ̀ báyìí, bàbá ní, "Ah, àbíyè, ó ti dé, ó ti dé."
Bàbá wa láwòrán wọn yẹn náà.
Àbíyè, ó ti dé, yóò dà fún, yóò dà fún. Yẹ kí wọ́n bẹ̀rẹ̀ àdúrà gbà. Ah, ẹ wo, ọ̀rọ̀ ńlá ni o. Physically mo rí wọn báyìí.
Láì kì í ṣojú àlá.
Láì ojú ayé gidi.
Bàbá jíǹde padà.
Tí wọ́n tún wà, 1990, tí wọ́n tún wá báyìí, tí a rí wọn báyìí.
Ẹ̀yin náà wo iye ọdún yẹn, 64 sí 1990, that's 26 years. Wọ́n ní bàbá tún padà wá sínú ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ fojú yín rí bàbá nígbà tó padà wá?
Mo fojú mi rí o. Ní iwájú ọ̀rọ̀ tó Èkó lè lùwà tó ti ránṣẹ́ sí mi.
Wọ́n dẹ̀ dúró kí gbogbo yín dé.
Wọ́n kí kọ́ dúró kí gbogbo wa sọ pé ẹ̀gbọ́n mi sọ pé taba àdùnbà ara bẹ̀rẹ̀ sí í shock bíi pé electric ó ṣe kí ló.
Ṣé ẹ̀yin náà di bàbá mú?
Àdùn bàbá mú.
Nígbà tí bàbá dé tẹ́ ẹ rí wọn, kí ló kọ́kọ́ wá sọ́kàn yín?
Wípé ṣé torí pé mi ṣe pé ṣé ẹni tó kú ṣó tún lè padà wá? Ṣé iyèméjì àkọ́kọ́ ṣèyàn, ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ó ní àwọn ẹni Ọlọ́run wọ́n ṣe kí ló wọ́n gbé ẹ ẹ kí ló ẹ wọ́n á padà wá. Ṣó tiẹ̀ pé wọ́n kú taratara, wọ́n á ṣe kí ló wọ́n á tún padà wá. So but ìgbà tí a wá rí wọn, torí ìdíwé tó fi ń dárúkọ wa, ẹ tó ti kú, ṣó tó tún lè mọ tẹ́gbọ̀n òkú ni kò lè mọ, ṣùgbọ́n Àwọn ọmọ àwọn tó ń dárúkọ wa ní kankan, ṣèbí ẹ Ṣẹ́gun lélẹ̀, ṣèbí Àbíyè lélẹ̀, ṣèbí Lágbájá lélẹ̀, ṣèbí Yẹmí lélẹ̀, àtàrà tó Bẹ́ẹ̀ ni ó dà pé wọ́n ní wọ́n ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó lọ pé tó bá tún pé wá àwọn á tún padà wá o, àwọn á wá bẹ̀rù ìwò.
Wọ́n ń dárúkọ àwọn ọmọ wọn. After 26 years. Ìgbà tí wọ́n á dé, báwo ni ọ̀rọ̀ dídi aṣọ mú àbí dídi wọn mú ṣe jẹ́ ìṣẹ̀lẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé èrò pọ̀ tó nígbà tó dé, ọwọ́ èrò pọ̀, bọ́tùgbà tó ṣèkọ́ náà fẹ́ rí àwọn ọmọ wọn, kí gbogbo àwọn èèyàn bìlà kí wọ́n bìlà, àwọn fẹ́ bá àwọn ọmọ wọn, àwọn ọmọ àjẹ wọn, àwọn fẹ́ bá àwọn sọ̀rọ̀ ọmọ wọn. So gbogbo náà lé gbogbo wọn sí ìta, wọn á pè àwa wọlé, wọn á ká ní sùúrù o, ká má kánjú o, ìgbà sì máa ṣe kí ni o máa, torí pé ó ní àwọn ọ̀rọ̀ kan tí àwọn ẹ̀gbọ́n wa yẹn ìkà, pàápàá jùlọ bùrá mi Àbíyè, Àjàyí Akíntóbi sọ fún ọ pé bàbá, láti ọdún tẹ́ ti kú, lẹ́ ti fi wá sílẹ̀, ìyà báyìí ń jẹ wá, nǹkan báyìí ń ṣe wá, kò sólùrànlọ́wọ́. Àwọn tẹ́ fi wá sílẹ̀ fún wọn ràn wá lọ́wọ́. Bàbá ní kọ́ ní sùúrù, gbogbo ẹ̀ lórí o. Ṣùgbọ́n òun máa ṣe kí ni o, àyípadà rere sì máa dé bá wa. Tó ẹ pọ̀ kàn wá bá a balẹ̀. Ìlérí ọ̀rọ̀ tí bàbá sọ Olúwa ṣẹ ló fi jẹ́ pé àwa ọmọ la wà lórí ìtẹ́ bàbá wa.
Nígbà yẹn wọ́n láwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dì wọ́n láṣọ mú, pápá àwọn ọmọ wọn. Sẹ́yìn náà wà lára àwọn tó dì wọ́n láṣọ mú?
Àwa Àwa bí ẹnìkan, àwa ọmọ la dì wọ́n láṣọ mú.
Ẹ̀yin bí ẹnìkan.
Wọn ò gbà pé kí wọ́n kọ̀ ṣe.
Nígbà tẹ́yìn dì wọ́n láṣọ mú, kí ló ṣẹlẹ̀ sẹ́yìn?
Electric shock ṣe bíi pé kàn di.
Ẹ ṣe ẹ̀mọ̀ gbà yẹn sà?
Wọ́n síbẹ̀.
Ẹ̀yin wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ dì wọ́n láṣọ mú.
Ara náà ní kọ́ di wọ́n ní kọ́ má daṣọ mú pa ara.
Ìgbà tẹ́ dì wọ́n lára mú, kí ló ṣẹlẹ̀?
Àní ara wa ń gbọ̀n bíi pé kí ọjọ́ òjì kẹ́ òdi ẹjọ́ òjì mú kẹ́ òdì náà mú ṣe kó máa ṣọ́ọ̀kì ẹ̀, ó ń ṣọ́ọ̀kì wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Ìyẹn pé wọ́n fi gbàgbọ́ agbára sí wa ní ara tí àwa náà lè fi tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Ẹ kó wá tó di pé bàbá lọ, bóyá òfin kan wà tàbí àṣẹ kan wà tán fi sílẹ̀ fún gbogbo ọmọ agbọ́ Jésù táwọn èèyàn ń tẹ̀lé. Bó bá sì jẹ́ pé àwọn kan ń yapa nú ẹ̀, kí lòfin ọ̀hún, kí lè ròyìn lórí ẹ̀?
Well, kò sí òfin tuntun lábẹ́ ọ̀run. Gbogbo ohun tí bàbá ń bá gbogbo wa sọ kò ju ọ̀rọ̀ lórí ìfẹ́. Ìfẹ́ sì ni àkójá òfin. Ó ní ká ní ìfẹ́ ara wa dénú dénú dénú. Bí tá a bá ti ní ìfẹ́ ara wa, kò ní sí ìyọnu pẹ̀lú wa. Tá ẹnìkan bá tiẹ̀ ṣẹ̀ tó ṣe nǹkan tí ó lágbára díẹ̀, ṣùgbọ́n tí ìfẹ́ bá ti wà, á pè ẹni yẹn, á sì sọ fún un pé wá, n tó ṣe yóò dá o, n tó ṣe yóò dá o. Bí ìṣe bẹ́ẹ̀ mọ́ o, ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n fìfẹ́ bá wí.
Ká fìfẹ́ bá wí. Sọ̀rọ̀ mi yẹn sìn. Bí ìṣe bẹ́ẹ̀ mọ́ o, òun náà sì mọ̀ ní àṣìṣe rẹ̀, yóò sì tọrọ ìdáríjì. So ọ̀rọ̀ lórí ìfẹ́ ni wọ́n sọ ní kókó jùlọ. Ah, ṣe rí, a lè máa sọ gbogbo ẹ̀ lórí Afẹ́fẹ́.
afẹ́fẹ́.
Bí bàbá ṣe wá, bó ṣe rìn láti òkè lọ́hùn, bí wọ́n gbogbo ìsòrí afẹ́fẹ́ lálẹ́.
Ilé tí ẹ̀ ń wò yìí, ó ní ilé àwọn ajagun. Àwọn ajagun, àwọn tó ń gbé ọ̀pá ńlá babalá 12. Ilé àwọn ajagun, ó ní ilé yìí tí à ń wò yìí. Kànga, omi àpáta.
Wọ́n gbẹ́ ni o.
Wọn ò gbẹ́, bó ṣe wà ní o. Wọn ò gbẹ́ rárá.
Bọ́lá ṣe ṣètò ilé yìí.
Bọ́lá ṣe ṣètò ẹ̀ ní omi àpáta.
Sómi yẹn kì í gbẹ rárá báyìí.
Àkìgbẹ́ ṣe omi wà náà bó ṣe wà yẹn o.
Bàbá Àbíyè.
Yóò dà.
A dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo lè orúkọ yín ṣe jẹ́ Àbíyè? Ṣábíyè wà lára orúkọ tí bàbá sọ yín nígbà tí wọ́n bí yín ni?
Bẹ́ẹ̀ kọ́ o. Orúkọ tí bàbá sọ mí òun ni Michael Adéolúwa lọ́wọ́ Àjàyí. Orúkọ tí bàbá sọ mí nìyẹn. Ṣùgbọ́n ohun tó dé torúkọ mi fi wá rampant tó fi dórí Àbíyè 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 Àbíyè, ó ní pé màmá mi, màmá tó bí mi, ọmọ Iléṣà ni, ọmọ ọba Iléṣà. Òun ló wá fẹ́ bàbá wa gbọ́ Jésù. Ṣùgbọ́n màmá wa bí àbíkú. Sọ̀rọ̀ mi yé.
Àgbọ́yé.
Màmá mi bí àbíkú púpọ̀. Tí wọ́n bá bí ìbejì, nígbà bá yá, yóò bá di láwó, àwọn méjèèjì wọ́n bá lọ. Wọ́n tún bí mi Olúdáyé, èyí nígbà tó yá, ó tún lọ. Wọ́n tún bí mi, báwo là á ti á ṣe lè yí o? Ṣùgbọ́n nígbà tí àdúrà pọ̀, tí wọ́n wá bí èmi, Olúwa wá sọ pé eléyìí màmá, eléyìí tó bí kò kú mọ́ o. Ah, ohun tí ọ̀bẹ ti kú mọ́, àbí èlò wọn máa pè wípé eléyìí òun ti bí ó ti yè, kò ní kú mọ́. Bóyá orúkọ mi ṣe di Àbíyè nìyẹn. Àti gbà yẹn èmi ò wá kú mọ́, èmi sì yè. Àwọn ọmọ tí Olúdáyé wọ́n bí ó kú, gbogbo wọn, ah, gbogbo èmi dẹ̀ dé, mo ní èmi ò ní kú sẹ́ lórúkọ Olúwa, èmi ò kú mọ́ sẹ́, lórúkọ mi fi wá di Àbíyè.
Títí dòní.
Títí dòní Ló wá fi di bàbá Àbíyè.
ló fi di bàbá Àbíyè. Ìbéèrè kan wà tí mo gbàgbé láti béèrè lọ́wọ́ bẹ̀rẹ̀. Ìbéèrè náà ni pé ẹ̀sìn wo ni bàbá Alfred Akíntóbi Àjàyí ń ṣe ṣáájú kí wọ́n tó pàdé bàbá Moses Orímọládé Túnọláṣẹ?
Ṣe rí ẹ̀sìn, kí ni wọ́n ń pè ẹ̀sìn ìbílẹ̀ náà ni. Ẹ̀sìn ìbílẹ̀ òun ni wọ́n ń ṣe. Kọ́lọ́n tó wá fà wọ́n yọ jáde nínú ẹ̀sìn yẹn. Olúwa yìí ti sọ, níbi wọ́n ti ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n ti sọ wípé ọmọ tí wọ́n máa bí yìí o, wọ́n tiẹ̀ fẹ́ lọ gbé wọn sọnù ni. Sọ̀rọ̀ mi, wọ́n fẹ́ lọ gbé bàbá sọnù, tí wọ́n ti gbé wọn sí inú kíní pósí kékeré kan.
Kí ló bí gbígbé wọn sọnù?
Wọ́n sì kì, wọ́n sì kì. Sọ̀rọ̀ mi, sickness ó dẹ̀ mú wọn, wọ́n ṣe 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 ṣe, wọn ò rójú tó ẹ̀. Nígbà oṣù àwọn òbí wọn, wọ́n bá ní káwọn lọ gbé wọn sọnù síbì kan.
Wọ́n ti sọ̀rọ̀ ìtinú wọn gbà pé ara wọn ò lè yà bí?
Wọ́n ti gbà pé ara wọn ò lè yà. Nígbà wá yá, bí wọ́n ṣe gbé wọn sí inú kíní apẹ̀rẹ̀, wọ́n ti daṣọ bò wọ́n, wọ́n bá gbé wọn sí apẹ̀rẹ̀ ni wọ́n bá ń gbé wọn lọ. Ní ìdájí àárọ̀ kùtùkùtù wọ́n ń gbé wọn lọ pé kí wọ́n lọ gbé wọn sọnù síbì kan. Babaláwo kan lọ́lọ́run wá fi ṣe sábàbí. Babaláwo yẹn wá ń bọ̀ ló pàdé wọn lójú ọ̀nà. Ah, babaláwo yẹn, wọ́n tiẹ̀ ti kọ́kọ́, babaláwo yẹn ti kọ́kọ́ kọjá wọn táwọn náà ti ń lọ. Babaláwo yẹn bá bojú ẹ̀yọ́ padà, ó ní ẹ̀yin tẹ́ ń lọ, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá ná. Ah, babaláwo bá lọ bá wọn. Babaláwo ní kí wọ́n sọ kíní tí wọ́n rù, kí wọ́n sọ kalẹ̀, kí ní bẹ nínú wọn rù. Wọ́n ní ah, èwo lọ́kàn tiẹ̀ ń bẹ? A ní ẹ sọ kalẹ̀. Babaláwo yẹn wá sọ fún wọn pé ah, níbo lẹ ń gbé ọmọ yìí lọ? Ẹ gbọ́dọ̀ gbé lọ, ẹ gbé padà sílé kíá. Ọmọ olókìkí, ọmọ ológo lẹ fẹ́ lọ gbé sọnù. Níbo lẹ ń gbé lọ? Ẹ gbọ́dọ̀ gbé sọnù. Babaláwo ló wá dá wọn padà pé kí wọ́n gbé wọn padà sí ilé, pé ọmọ ológo òun lẹ fẹ́ lọ gbé sọnù yìí, àìsàn wo ló ń ṣe? Babaláwo yẹn wá sọ pé kí wọ́n lọ síbi odò kan, ipe omi odò yẹn ni kí wọ́n lọ bù, kí wọ́n máa fún wọn mu.
Nílùú wo ni?
Nílùú Abẹ́òkúta.
Okay.
Pé omi odò yẹn òun ni kí wọ́n máa fún wọn mu. Omi yẹn ni wọ́n wá ń fún wọn mu títí ara bàbá bá yá. Bàbá ò bá kú mọ́. Bàbá náà ló wá di ológo, ló di olókìkí.
Olókìkí kárí ayé báyìí lónìí. Ẹ ṣeun púpọ̀ bàbá. Bàbá di omi àgbọ̀n ọ̀gbẹ tí gbogbo aráyé wá mọ̀.
Ó ti dà.
Ṣé lẹ́yìn yín ṣé màmá yín bí ọmọ mi? Àbẹ́yìn nìkan náà ni màmá yín bí?
Èmi nìkan kọ́ o, ó bí ọmọ mi o. Màmá ò bímọ púpọ̀. Sọ̀rọ̀ mi yé yín. Àwa méjì màmá bí. Ẹnì kejì mi obìnrin sì ni, ìyẹn wà nílùú Èkó. Ìyẹn wà nílùú Èkó tiẹ̀.
So àwa méjì tí màmá mi bí nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun. Ìyàwó bàbá sì fẹ́ ìyàwó Mẹ́sàn-án.
ìyàwó mẹ́sàn-án. Ìyàwó mẹ́sàn-án ni bàbá fẹ́. Ìyàwó mẹ́sàn-án ni wọ́n fẹ́.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n màmá ti tèmi ló jẹ́ ìyáálé gbogbo wọn. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, bàbá àbíyẹ.
A dúpẹ́.
À ń tẹ̀síwájú.
Ilé ajagun, ilé àwọn ajagun tá a pé tá a máa ti ń gbàdúrà. Tá a bá fẹ́ lọ sí, tá a bá fẹ́ gòkè, àwọn akọ́kọ́ assemble níbí, àwọn ajagun á gbàdúrà láti gbàdúrà lórí bí program yẹn máa ṣe máa lọ, kí Ọlọ́run kó bá a ṣe ní ẹlẹ́tì lójú, kí wàhálà máa ṣàlẹ̀, kí ìdààmú máa ṣẹlẹ̀. So wọn àgbọ̀ lè jọjọ́ 7. So gbogbo tó bá dẹ̀ wá sí orókè tí wọ́n bá fún àdúrà lálẹ́, tó bá yẹ pé òjò fẹ́ràn, wọn á wá dúró síbi tàbí kọ́ lọ ní ṣọ́ọ̀ṣì.
Ní ọdún tí wọ́n táwọn èèyàn gbàgbọ́ pé wọ́n kú yẹn, wọ́n ní wọ́n ṣe pósí onígíláàsì fún wọn, wọ́n ṣètò ibi tí wọ́n wá sí wọ́n sí wọ́n á gbé wọ́n gbẹ́lẹ̀ ń gbòkú dẹ̀dẹ̀ tí wọ́n tì wọ́n bọlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹgẹ́ bí wọ́n a ṣe ń sọ torí àwa kéré.
Ẹ̀yin ò sí bẹ́ẹ̀, ok.
Àwa kéré. So àwa kéré nígbà yẹn. Àti àwọn
Ìgbà tó padà wá yẹn lẹ ti gbọ́njú dáadáa.
Láti gbọ́njú dáadáa. So but àkiri, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá àyè tí àwa akọ̀rí pé àwọn èèyàn sá ìjì ńlá ó ṣe kí ni ó jà, torí secretary wọn, ìyẹn Abẹ́gúndé, ó kọ́ àwọn ewì kan wípé bàbá ó sọ pé ó fẹ́ fi wálẹ̀ báyìí, ó ló fẹ́ fi wálẹ̀ bí kí ló Ẹ̀rọ wípé àwa fẹ́ rà mí, give us the sign tẹ pé lóòótọ́ ló wà pẹ̀lú wa, ló fi wálẹ̀.
Bí orin arò.
Ó yà fẹ́ rí àmì ní ẹ̀kíní ẹ̀kígbà tó dẹ́lẹ̀ kẹta báyìí ní ìjíjà ní àràsán ó fọ́ pósí lórí bàbá tó fò. Wọ́n wá rí ẹyẹ ilé funfun níbi etí ìsàárè yẹn, ló ṣe kí ló ra bàbá ló fò lọ́sọ̀rùn pẹ̀lú aṣọ.
Wọ́n ní akọ òun ni eléyìí Abo àgélú.
Abo lélẹ̀. Àgélú lélẹ̀, abo, orókè Àgélú.
làwà yìí pé Akọ ń bẹ lápá àlàáfíà lókè.
Bẹ́ẹ̀ni.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Ẹ jẹ́ káwọn èèyàn wa náà kí wọ́n láǹfààní àti rí.
Ẹ nù torí àwọn tí ẹ tọ́ wọn gbé kiri dání.
Ẹ wọ̀ rí.
Àtàbàtúbú ee.
Olódù ọmọ rẹ̀ wọ́n.
Ok. Ó nìyẹn.
Abo lélẹ̀, orókè Àgélú abo lélẹ̀.
Èwo leléyìí tó dàbí ọkọ̀ Nóà yìí, tó dàbí ẹnu ẹja yìí?
Eléyìí òun ni orókè Adó Àwáyè.
Ṣé èso ni Ìyáké?
Bẹ́ẹ̀, ó dà pé wọ́n ní ilé ní Ìyáké tó yẹ pé Odò bẹ́ẹ̀ kan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ò lè sọ ní tán nípa Adó Ẹ̀ bọ̀ tí wàá làwa máa sọ.
Odò kan wà ńbẹ̀. Ibẹ̀ yẹn. Ṣùgbọ́n Adó Àwáyé ṣáà níbẹ̀ yẹn wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Àgélú leléyìí.
Lélẹ̀.
Àgélú akọ.
Akọ nìyẹn.
Nìyẹn.
Orókè akọ lélẹ̀, eléyìí ni abo.
Abo.
Tí Olúwa paláṣẹ fún bàbá láti máa gùn níbi tí wọ́n ti ń lu aago, táwọn màlẹ́kà ti ń lu aago, tó ń rí ẹni tó ń lu aago bọ̀.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ìmọ̀délé ń wọ́n sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run
Tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀, a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ rù ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Kí wàá lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run àwa?
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ wọ́n ní. Ibi tí wọ́n ṣe bàbá ilẹ̀ àánú tí wọ́n ṣe bàbá sí ni ti Abọ́dúnrún Tolúwalé nìyẹn, ti bàbá Olúwalé nìyẹn.
Wọ́n sọ pé ilé gbẹrẹ.
Ti Olúwalé ni. Olúwalé.
Olúwalé òkè.
Òní second bàbá alájọ àdúgbò. Ti Abọ́dún ní third, ti Ìṣọ̀lá ní the fourth.
Ẹ máa ra bàbá ẹ pẹ̀lẹ́. Wọ́n ń ṣe àtúnkọ́ ibi tí wọ́n sin bàbá Akíntóbi Àjàyí Àgbọ́jésù sí. Wọ́n ń ṣe àtúnkọ́ ẹ̀.
Ọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ.
Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, máa gbárẹ́ mi ò ẹ̀.
Láyé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, Kúnlé máa gbére ayé ṣe rere o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.